A wà lọ́dọ̀ ògbóǹtarìgì nínú eré ìbílẹ̀ Yorùbá kan tí gbogbo ayé mọ̀ sí Bàbá Wándé. Ọ̀dọ̀ wọn la wà báyìí. Wọ́n fẹ́ sọ ìrírí wọn, ìrìn àjò wọn fún wa. Ẹ jọ̀ọ́ sà, kí ni orúkọ yín?
Orúkọ mi ni Alhaji Kareem Adépọ̀jù Bàbá Wándé, ẹni tí àwọn èèyàn máa ń pè ní Bàbá Wándé. Bàbá Wándé tó jẹ́ orúkọ tí a jogún láti inú eré orí ìtàgé kan.
Ẹ ṣeun.
A fẹ́ láti mọ̀ ọmọ ìlú bo ni yín, agboolé ibo sì ni?
Mo jẹ́ ọmọ ìlú Òṣogbo ní ilé Àríkálámù ní Ọ̀wọ́ Ọ̀pẹ.
A dúpẹ́ sà. Tí a bá ń sọ̀rọ̀ nípa eré Yorùbá tàbí eré tíátà ní ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ọ̀kan nínú àwọn ògbóǹtagì onítíátà tàbí eléré tó jẹ́ pé àtìgbà tá a ti ń dàgbà bọ̀ la ti máa ń wò yín ní orí móhùnmáwòrán wa. Mo fẹ́ béèrè pé ìgbà wo ni ẹ bẹ̀rẹ̀ eré àti pé kí ni nǹkan pàtó tí ẹ rí tí ẹ fi ní eré yìí wù mí, àmì mo fẹ́, àmì iṣẹ́ yìí wù mí láti máa ṣe, àbí pé mo fẹ́ darapọ̀ mọ́ àwọn tí ń ṣe iṣẹ́ yìí tàbí iṣẹ́ yìí wù mí láti máa ṣe.
Ẹ jèrè. Nǹkan tó jẹ́ kí eré ó wù mí ṣe ni pé mo rí i pé Ọlọ́run fún mi ní ẹ̀bùn. Ìgbà tí mo sì discover ẹ̀bùn yẹn ni pé nígbà tá a ti wà ní primary school, bàbá wa Oyin Adéjọbí ó jẹ́ ọ̀gá wa tí wọ́n máa wá ń kọ́ wa ní eré ní sùkúù Ansarudeen. Ansarudeen máa ń kó àwọn ọmọ sùkúù jọ lọ́dún láti kọ́ eré ní ọ̀dọ̀ bàbá. Wọ́n á wá ṣe fún ìjọ níparí ọdún. Owó tí wọ́n bá pa ń bẹ̀ ni wọ́n fi ń sanwó àwọn àlùfáà tí ń kọ́ wọn ní Arabic nígbà náà. Mo wá jẹ́ kan nínú ẹni tí wọ́n máa ń yàn. Láti ìgbà yẹn mo ti nífẹ̀ẹ́ sí pé bó lè wù ọ́ pẹ́ tó, mo máa ṣe eré orí ìtàgé. Bàtà wa jáde school, mo á lọ join bàbá Oyin Adéjọbí. Àwọn náà dẹ̀ ní group tí wọ́n ń gbé ká. Bí mo ṣe di òṣèré nìyẹn.
Ìgbà tí ẹ wà lọ́dọ̀ bàbá tẹ́ ẹ sọ̀rọ̀ yìí, àwọn eré wo lẹ jọ ṣe tàbí kí ni àwọn ìrírí yín nígbà tí ẹ wà lórí abẹ́ wọn tí ẹ̀ ń kọ́ bí a ṣe ń ṣe tàbí tẹ́ ń tẹ̀síwájú nípa ìrìnàjò yín ní eré tíátà?
Eré tá a ṣe nígbà náà ó pọ̀ nígbà tá a wà ní ọ̀dọ̀ bàbá Oyin Adéjọbí. Nínú àwọn eré yẹn ni Orogún Adédìgbà wà tó jẹ́ ìtàn bàbá gan àti Èkùrọ́ Ọlọ́jà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí à ń gbé ká tá à ń ṣe. Ìrírí mi nígbà tá à ń gbére ká ni wípé àwọn èèyàn wa wọn ò nífẹ̀ẹ́ sí iṣẹ́ eré rárá. Ọmọkọ́mọ tó bá ń ṣeré ńgbà náà, wọ́n mọ̀ pé ọmọ burúkú, ọmọ tí ò lẹ́kọ̀ọ́, ó yẹ ó lọ sí dókítà, ó yẹ ó lọ sí lọ́ọ̀yà, ó yẹ ó lọ fún àwọn iṣẹ́ míì. Wọn ò tiẹ̀ gbà wípé bóyá iṣẹ́ tó le ni rárá, pé ẹ láti kọ́ àkọ́sórí, ẹ láti kọ́ ijó, ẹ láti kọ́ ìlù. Wọn ò mọ̀ pé iṣẹ́ kan rárá ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nísìnyí wọ́n ti mọ̀ pé kì í ṣe eré. Eré tá à ń pè ńgbà náà, wọ́n rò pé eré là ń ṣe. Wọ́n á mọ̀ nísìnyí wọ́n gbà pé kì í ṣe eré, iṣẹ́ ni.
Iṣẹ́ ni. Ẹ ṣeun. Ní bẹ́ẹ̀ ṣe sá dárúkọ pé ẹ ti bá wọn ṣe àwọn eré kọ̀ọ̀kan, ipa wo lẹ kó nínú àwọn eré tí ẹ sọ yìí?
Nínú Orogún Adédigba, èmi ni Prince ọmọọba gan-an tí ó kóyàwó jọ, tí àwọn ìyàwó rẹ̀ ń fi owú bára wọn jà, tó yẹ jẹ́ bí ìtàn bàbá wa Oyin Adéjọbí.
Ẹ ṣeun. Ẹ ti ń ṣiṣẹ́ yìí ọjọ́ ti pẹ́. Eré wo ni ẹ kọ́kọ́ ṣe? Àti pé àwọn eré wo míì wo lẹ tún ti ṣe? Tá a bá ń sọ̀rọ̀ nípa Bàbá Wándé, Bàbá Wándé táwọn èèyàn ń pè yín, gbogbo àwọn èèyàn ló rántí, púpọ̀ nínú àwọn èèyàn ló rántí Tolúwa Nílẹ̀. Wọ́n máa ń Tolúwa Nílẹ̀, Tolúwa Nílẹ̀, Tolúwa Nílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tolúwa Nílẹ̀ yìí, kí ni ó bí, kí ló inspire ẹ̀? Àti àwọn nǹkan kan tí ẹ tó lè sọ fún wa nípa àwọn eré tí ẹ ti ṣe náà. Eré àkọ́kọ́ tí ẹ kọ́kọ́ ṣe, then Tolúwa Nílẹ̀ tí àwọn èèyàn fi ń pe Bàbá Wándé, Bàbá Wándé yìí, kí ni ó bí Tolúwa Nílẹ̀?
Eré tá a ṣe ó pọ̀, kì í ṣe Tolúwa Nílẹ̀ ló bẹ̀rẹ̀.
Ló bẹ̀rẹ̀.
Àti kọ́ ṣe àwọn kan bíi Òbúkọ Dúdú tó jẹ́ èmi ni mo kọ́ nígbà tí mo fi bẹ̀rẹ̀ sí dá eré tèmi ṣe. Nígbà tó tó yá, mo jẹ́ ẹnìkan tó jẹ́ pé tí mo bá ti rí ìrísí kan ni mo máa fi ń kọ eré. Irú Òbúkọ Dúdú, ní tí mo rí ni pé bàbá kan gba ọdẹ sílé rẹ̀ tí ń bá a sọ́lé. Òun wá gbé ọdẹ lọ, ó sì lálàá wípé àwọn olè wọlé. Ọdẹ lọ sọ fún bàbá pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o, aláwọn máa ń ṣe, ǹjẹ́ ẹ̀tún ní báwọn wá àwọn ọlọ́pàá tí ó kún un lọ́wọ́ láti máa ṣọ́ ilé. Bàbá wa ní à ń tó mú ọ lálàá, òun sùn ní ẹnu iṣẹ́ ni, bí bẹ́ẹ̀ kọ́ òun ọ̀dà dúró. Ó dẹ̀ bí ọmọ kan gbà náà tí yẹn kàwé tó ní ọdẹ tí máa ń sùn ó yẹ kí wọ́n gbà sílé. Bí wọ́n ṣe dá ọdẹ dúró, tọ́dẹ wá ní ọmọ tó advice bàbá rẹ̀ òun láti ṣàkóbá fún un. Ó dẹ̀ ṣàkóbá fún un débi wípé ọmọ yẹn wá lọ kí ìyàwó bàbá rẹ̀ mọ́lẹ̀ sókè báwọn ìyà tó jẹ́nu. Ìrí tí mo rí ni pé mo rí wípé lóòótọ́ ni ó ṣẹlẹ̀ tí ọdẹ sọ fún bàbá, mo wá fi kọ eré. Eyín ẹni. Mo ń lọ níjọ́ kan ni wọ́n ń sọ nínú mọ́tò pé àwọn kan wọ́n talẹ̀, wọ́n dẹ̀ ń kú. Wọ́n talẹ̀, wọ́n ń kú. Mo fi sọ́wọ́. Mo tó wá wà lẹ́kọ̀ọ́ ní àdúgbò kan lóru, new area ni. Wọ́n ń kọ́lé ní òru, wọ́n taná, wọ́n fi ń po iyanrìn, wọ́n mọ búlọ́ọ̀kù, wọ́n dẹ̀ ń kọ́lé lọ lóru. Wọ́n á sì béèrè, wọ́n ní à, bí ilé bá lè dúró kílẹ̀ ò tó mọ́, wọn ò lè wọlé mọ́. Ilẹ̀ tó ní wàhálà lórí ni. Máa rí pé ọ̀rọ̀ ilẹ̀ ti máa ń fa wàhálà jù. Àwọn ilé ìmọ̀lé lóru, wọ́n ń talẹ̀ níbì kan, wọ́n ń talẹ̀ níbì kan, wọ́n ń kú. Bí mo ṣe kọ ìtàn tí Olúwa nílẹ̀ nù, màá lọ gbé fún Túndé Kèlání kó yá, kó dẹ̀ sọ di ká máa ta, kò jù bá ń lọ. Ṣùgbọ́n lónìí ó dà pé Túndé ló ti jogún eré ọ̀hún. Tó bá ṣe pé mi mo fowó lẹ̀ tá a fi ṣe ni, kò ní jogún rẹ̀.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ayé ò lè gbàgbé pàtẹ kó ń bẹ̀ àwòwò tún wò ni.
Wọn ò tẹ́ lè gbàgbé torí pé èmi ni mo kọ́, èmi náà mo tún kópa. Láìpẹ́ ọjọ́ èmi náà máa ṣe the return of Tolúwa Nílẹ̀, máa ṣe fúnra ra mi.
The return of Tolúwa Nílẹ̀. Torí Tolúwa Nílẹ̀ yẹn, gbogbo ibi tó bá bẹ́ǹdì lọ, tí ẹ bá jẹ́ ẹni tó ń wá ọgbọ́n lóòótọ́, ó yẹ kéèyàn bá wọn ó wà bí bàbá wa rí i pé ẹ gbìyànjú gbogbo wàhálà àti inú mi dùn púpọ̀.
Ìgbà tí ẹ̀yin bẹ̀rẹ̀ eré, gẹ́gẹ́ bí nǹkan tí òye ọmọ kékeré tèmi gbé, ẹ join eré nítorí passion ni. So bọ̀ ayé òde òní nǹkan ti yípo gan. Mo fẹ́ kẹ́ bá ṣàlàyé tàbí kẹ́ bá sọ̀rọ̀ nípa ìyàtọ̀ tó wà láàrin ìgbà tí ẹ̀yin bẹ̀rẹ̀ eré àti nǹkan tí ó dì ní ayé òde tòní?
Nígbà táwa fi bẹ̀rẹ̀ eré, ó wù wá ni, tá a sì mọ ibi tí yóò end sí. Ìfẹ́ la fi ń ṣe, kò sí owó ń bẹ̀ rárá nígbà náà, torí pé a lè gbé eré láti bíi pé a fẹ́ lọ ṣeré ní Aramọ̀kọ, ká dọ̀hùn, òjò lè rọ̀, a lè má rówó họ́ọ̀lù, a lè má rówó mọ́tò padà wálé bá a ṣe ń ṣe, ṣùgbọ́n kò sú wa. A sá nífẹ̀ẹ́ sí wípé tá a bá ti ṣeré, inú àwọn èèyàn ń dùn, wọ́n ń rẹ́rìn-ín, wọ́n á bọ̀ wá lọ́wọ́, ẹ kúṣẹ́. Èyí ò ní géènì táwa rí nígbà. Ṣùgbọ́n lónìí, owó ni géènì rẹ̀. Gbogbo àwọn ọmọ tí ń ṣe nísìn, torí owó ni. Owó náà sì ti débẹ̀, wọ́n dẹ̀ ń rí. Ìyàtọ̀ rẹ̀ nu ìfẹ́ tàbí owó, torí owó ni wọ́n fi ń ṣe ló jẹ́ kí wọ́n lè máa gbà sí àwọn tó fowó lẹ̀ lẹ́nu pé ẹ yọ yàn án lẹ̀, ẹ yọ fùrọ̀, ẹ máa gún bẹ́ẹ̀, ẹ máa ṣe wá.
Owó nìyẹn.
Kọjá ò lè tà.
A dúpẹ́ fún ọ̀rọ̀ yìí sir. Àṣà ń lọ, ìhùwàsí wa ọmọ Yorùbá, gbogbo nǹkan tí a ní tó jẹ́ nǹkan tí àjogúnbá, tó jẹ́ nǹkan tó ṣàǹfààní fún wa, ó ti ń lọ. Kí ni àwọn nǹkan tí ẹ rí sí pé àbẹ́ àlàyé tí nǹkan tí ẹ rí pé a lè fi preserve àṣà wa àti ìṣe wa tí ò fi ní lọ sí oko ìparun? Àkọ́kọ́, kí ni àwọn nǹkan tí ó ń tó ń jẹ́ bí kùdìẹ̀kudiẹ tí ó tẹ rí, àti pé kí ni àwọn nǹkan tí ẹ rò pé tá a bá ṣe nǹkan báyìí, kíní yìí yóò grow sí, tá a bá ṣe nǹkan báyìí, kíní yìí yóò improve sí?
Ẹ ṣé gan.
Yes, sir.
Lóòótọ́ ni àṣà Yorùbá ń parẹ́. N tó sì ń parẹ́, ọ̀làjú náà ni ó jẹ́ kó máa parẹ́, tí ò sì yẹ. Ṣé ló yẹ kó jẹ́ pé ìgbà tí ọ̀làjú dé kí àṣà Yorùbá náà kó tó máa gbòòrò sí i? Kí nìdí? Ọ̀làjú ni wípé gbogbo ọmọ tó bá ti lọ iléèwé, bó bá délé, òbí ó tó máa ń sọ wípé, "Greet daddy, bring spoon, come here." Inú ilé ló wà. Yorùbá ló yẹ kí wọ́n máa sọ nínú ilé. Tí wọ́n bá dé sùkúù, kí wọ́n máa fèèbó. Ṣé báwo àwọn Awólọ́wọ̀ náà sá kàwé, àwọn Táì Sóláàrin kàwé, Yorùbá ò kúrò lẹ́nu wọn. À ń Bọ́lá Ìgè kàwé, Yorùbá ò kúrò lẹ́nu wọn. Àwọn òbí wọn gbà náà, wọn ò force wọn láti máa ṣe "You must speak English, don't speak vernacular." Àìsàn burúkú ni àwọn akọ̀wé ìsìn tí wọ́n láwọn kàwé ní wọ́n kó bá ọmọ wọn, tí wọ́n ní kọ́ ọmọ wọn máa ṣèbó nù lé. Ó wá jẹ́ wípé a lè sọ̀rọ̀ méjì mẹ́ta kí ìbò ọmọ wọ̀. Bá a bá lè dẹ́kun èyí, ká jẹ́ ọmọ máa sọ Yorùbá nínú ilé, kó máa fi èbó ní iléèwé, á dínkù. Ṣùgbọ́n tá a pé a continue bá ń ṣe ń bá a lọ yìí, ó máa máa burú sí ni o. Èdè Yorùbá, a kì í ṣẹrú rárá. A ti sọ di ẹrú pé ẹrú ló lè sọ èbó, ẹ ló lè sọ Yorùbá, mo sọrí, ló lè sọ Yorùbá. Yorùbá èdè pàtàkì ni. Bí èbó ṣe jẹ́ pàtàkì náà ni Yorùbá ṣe pàtàkì. Kí gbogbo wa ní lọ́kàn pé bá a bá bẹ̀rẹ̀ sí tún pé èbó la máa sọ, àti sọ Yorùbá dẹrú, a sì ń ṣẹrú.
Ẹ ṣé sà. Ọ̀nà wo wá ni a lè gbà láti jẹ́ kí ìjọba, tí a bá pé bóyá ìjọba lè bá wa dá sí, especially lórí ọ̀rọ̀ aláṣàdé yìí, torí a wò pé ó jẹ́ project gẹ́gẹ́ bí ẹ ṣe gbà wá nímọ̀ràn lẹ́ẹ̀kan tó nípọn púpọ̀. Bàbá ṣe mú wọn lórí náà, wọ́n ń jábọ́ nírù. Bó o lẹ rò pé a lè gbà láti improve àṣà?
Ní ilẹ̀ Yorùbá, a sáà ní àwọn tó ń ṣèjọba lé wa lórí. A gbọ́dọ̀ jẹ́ kí wọ́n mọ̀ wípé Bí wọ́n bá ń ṣèjọba lọ o, kí wọ́n má gbàgbé àti gbé èdè wa lárugẹ. Tẹ́ ẹ bá dẹ̀ wò ó, wọ́n ń gbìyànjú, ṣùgbọ́n ẹ jẹ́ ká tẹ̀ mọ́ wọn létí pé àwọn iṣẹ́ ńlá wà níwájú wọn láti ṣe, ìmọ̀ràn ni, ìnáwó ni, láti mú kí èdè Yorùbá kó tẹ̀síwájú. Iṣẹ́ àwọn tó ń ṣèjọba lé wa lórí ni.
Ẹ ṣeun.
Tẹ́ ẹ bá jẹ́ wọn mọ̀, àwọn náà mọ̀ pé èdè Yorùbá ẹ̀sìn tí ó yẹ kí ó parẹ́.
Ẹ ṣeun sà.
Wọ́n á náwó, wọ́n á sì tún fún wa nímọ̀ràn.
Wọ́n tún fún wa mọ́nà. Ẹ ṣeun sà. Eré ìbílẹ̀ Yorùbá, kí ni ọjọ́ iwájú ẹ̀ tí a bá wá nǹkan ṣe sí i bí ṣe ń lọ yìí? Bí a ṣe ń rẹ́kọ̀ọ́ kọ́ lọ́tùn, rẹ́kọ̀ọ́ kọ́ lósì, ó yẹ kí nǹkan tí ó tó yẹ kó tún nípọn jù báyìí lọ. So ṣùgbọ́n bó ṣe ń lọ yìí, kí lọ́jọ́ iwájú ẹ̀ lè jẹ́?
Ọjọ́ iwájú àṣà wa máa dáa, pàápàá eré orí ìtàgé. Ní tí mo fi gbà pé ó máa dáa ni wípé níbẹ̀rẹ̀ tí ò yé àwọn òbí wa, wọ́n gbà pé eré eré tí wọ́n pè ní. Nísìn ó ti yé wọn pé eré kọ́, iṣẹ́ ni.
Iṣẹ́ ni.
Nígbà wọn tí wàá mọ̀ níṣẹ́ yìí, mo gbà wípé ọjọ́ iwájú lóòótọ́ a lè má rí àwọn kàńdá nínú rẹ̀ sí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà nígbà tó ti yé wọn pé iṣẹ́ ni, ọjọ́ iwájú rẹ̀ máa dáa. Torí àwọn kan wà irú ẹ̀ lẹ́yìn náà ń ṣe, ẹ̀ ní jẹ́ ó bàjẹ́. Àwọn má jẹ́ ó bàjẹ́ wà tí wọ́n múra sí ìlọsíwájú àṣà Yorùbá. Ó máa yé gbogbo wa ńgbà tó bá yá.
Kọ́lọ́run máa jẹ́ kó pẹ́ jù.
Kò ní pẹ́.
Àmín, àmín. Ẹ ṣeun sà. Àbá ẹ ti gbìyànjú gidigidi. Mo come across gbogbo èrè ẹ̀yin, Saheed Balogun, Ìjọkẹ́ Silva, n rò pé ju mẹ́ta lọ nínú odidi whole film. Mo tún wà inspired nípa play kan tẹ wà ń bẹ, Owó ni Kókó. Ẹnìkan sọ̀rọ̀ yín, ó ní nǹkan tóun fi máa ń rẹ́kọ̀ọ́ kọ́ lára yín ojú pé ó ní bàbá wa lọ wá wàhálà, wọn bá fọwọ́ ara wa wàhálà, wọn máa wá wá ọ̀nà àbáyọ káàkiri. Mo wá rí sìn pẹ̀lú ẹ̀ lóòótọ́ pé ṣùgbọ́n gbogbo ẹ̀ náà, ara àwọn àpẹẹrẹ pé ẹ ti ṣiṣẹ́ gidigidi òun náà nìyẹn. So Ọlọ́run á dẹ̀ jẹ́ kí ẹ̀mí yín kó gùn dáadáa.
Àmín.
Ayé ń kẹ́kọ̀ọ́ lára yín, inú ìlú dẹ̀ ń dùn pẹ̀lú àlàáfíà tó dáa.
Pẹ̀lú àlàáfíà.
So lágbára Ọlọ́run. Ṣùgbọ́n nǹkan tí ó kàn wá tí à ń wò ni pé kí ló dé ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin òṣèré, a rí i pé ẹlòmíì tó join ní kòpẹ́kòpẹ́, wọ́n á dẹ̀ bùṣe gàdà bùṣe gèdè, ẹ rí wọn wọ́n wà flamboyant tí gbogbo nǹkan. Á wá rí i pé irú ẹ̀yin báyìí, ẹ ti gbìyànjú, ẹ ti kọ́ wa lẹ́kọ̀ọ́, òkìkí yín pọ̀. A wá rí i pé tàbá kan wá wò ó pé nǹkan kí ló ṣẹlẹ̀?
N tẹ́ fẹ́ sọ fún mi ni wípé àwa tí a jẹ́ ògbóǹtarìgì nídìí iṣẹ́ ìta ti bẹ̀rẹ̀ tipẹ́, nǹkan ò fi bẹ́ẹ̀ jọ́ǹpù bí àwọn tó bẹ̀rẹ̀ nísìnyí.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ní báyé ṣe rí náà nìyẹn. Ṣé ẹ rí lápá kan nígbà tá a bẹ̀rẹ̀ iṣẹ́ yìí tí àwa ń gbìyànjú àti wá owó láti ṣiṣẹ́ ìfúnra ara wa, à á lọ yáwó, à á lọ èèyàn, àwọn èèyàn tí ó ràn wá lọ́wọ́ tá a bá ṣiṣẹ́ ìtàn. Ó ní àwọn kan tá à ń gbé e fún tí wọ́n ń tà. Àwa la wówó, àwa la tún gbé fún wọn kí wọ́n tà. Nígbà wọ́n bá tà, ìwọ̀nba èrè láàárín àwọn ló ń jèrè pípọ̀. Sọ̀rọ̀ mi yé, wọn ò jẹ́ kéré yẹn kó dé ọ̀dọ̀ àwa. Èmi bí ẹnìkan, gbogbo iṣẹ́ tí mo ṣe láyé, mi ò gbowó lọ́wọ́ mákẹ́tà kan ṣe rí. Èmi lèmi ń fowó ara mi ṣe. Bó tí wọ́n á tà wọ́n á láwọn ọ̀tá, wọ́n á tà wọ́n á láwọn ọ̀tá. Ṣùgbọ́n nísìnyí àwọn tó ń jèrè, àwọn gan wọ́n ń wówó tí à ń fi ń ṣiṣẹ́ yìí, tí à ń kówó fún àwọn kan.
Ń tó fà á nìyẹn. Àwọn tí wọ́n ń kówó fún nísìnyí ló wọ́n jọ ń jèrè rẹ̀. Wọ́n á kó fún yàn, kò wàhálà. Àwọn lọ yáwó báǹkì tàbí anywhere, wọ́n á sì kó fún wọn. Ó sì níye tí wọ́n ti san fún un, àwọn ó sì máa jèrè rẹ̀. Ṣùgbọ́n nígbà tiwa, àwa làwa ń wówó fúnra ra wa tá a gbé fún wọn, tí wọ́n sì tó ta tó ń tó níbi àjèrè rẹ̀. Ń tó fà á nìyẹn ló fi dàbí ẹni pé àwọn àgbààgbà yẹn, orúkọ lásán lẹ́ẹ̀kọ́ máa gbọ́, kò ní sí owó.
Ẹ ṣeun sà. Ìbéèrè míì tí a máa fẹ́ mọ̀ ni pé a rí i pé gbogbo àwọn ìṣesí yín, ìhùwàsí yín nínú àwọn eré tí ẹ̀ ń ṣe, inú mi dùn, gbogbo ẹ̀ náà ni gẹ́lẹ́, gbogbo ẹ̀ náà ni mo bá yìí, inú mi dùn púpọ̀. Ṣùgbọ́n báwo lẹ ṣe maintain
Feasibility.
Career yẹn títí di ìsín? Torí a rí ọ̀pọ̀lọpọ̀ wọ́n sáré wọlé, bẹ́ẹ̀ náà wọ́n sáré jáde tá tí ẹ̀ ní gbọ́. Ṣùgbọ́n mo rí i pé kódà bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀, bẹ́ẹ̀ ṣe gbogbo ẹ̀, mo rí i pé gbogbo nǹkan dẹ̀ ń báwo lẹ ṣe maintain?
Ẹ jẹ́ ká dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Àdúpẹ́.
Ọlọ́run lọ́ba elétò tí máa tó nǹkan. Gbogbo béèyàn bá ṣe ń ṣe nǹkan tí ò bá kọjá àyè rẹ̀, tí ò wọ ago alágo ṣiṣẹ́, tí ò jẹjẹkújẹ, tí ò mùmúkùmù, èmi rò pé tó bá ní sùúrù pẹ̀lú oore ọ̀fẹ́ tọ́lọ́run bá ṣe fún un, ọmọ bá jìnnà téèyàn bá ti kánjú ju Ọlọ́run lọ. Ẹ já fi gbogbo ẹ̀ lé Ọlọ́run lọ. Ọlọ́run lọ́ba tó ṣe bó ṣe rí.
Àdúpẹ́.
Iṣẹ́ Ọlọ́run.
Iṣẹ́ Ọlọ́run ni. Àdúpẹ́ púpọ̀. Ẹ ṣeun, ẹ kú àlejò wa.
Ṣé ẹ wà satisfied?
Bẹ́ẹ̀ ni sir.